Aláròye máa wí o.
Àwọn olùwọ́de ya wọ ilé ìkàwé ìjọba ní Kánò, gbogbo ẹrù ibẹ̀ ni wọ́n jí kó, àfiwé nìkan. Ahmad Sajo, tí í ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ń lọ nípínlẹ̀ Adamawa nígbà kan rí, ti kọminú lórí àwọn wàhálà tó ń bá wọn fínra lápá àríwá orílẹ̀-èdè yìí. Nígbà tó ń ṣàlàyé, ó ní àwọn tó ja ìjọba lólè lásìkò ìwọ́de tako ọrọ̀ ajé tí kò fararọ nípínlẹ̀ Kánò, gbogbo àwọn ohun èlò lóríṣiríṣi tó wà nínú ilé ìkàwé ọ̀hún ni wọ́n jí kó lọ pátápátá. Àwọn ìwé tó wà níbẹ̀ nìkan ni wọ́n fi sílẹ̀ tí wọn kò jí kó lọ, nítorí wọ́n wò ó pé kò wúlò kankan fáwọn. Nígbà tó ń fi àìdùnnú rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ó ní ọ̀rọ̀ ìwọ́de tó ń lọ lọ́wọ́ yìí kì í ṣe ọ̀nà láti dojú ìjà kọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bí kò ṣe àwọn olówó àti ọlọ́rọ̀ ilẹ̀ Haúsá. Ṣàjó tó bu ẹnu àtẹ́ lu ìwà àìbìkítà àwọn olówó apá àríwá láti ṣètò ìrónilágbára àti ìrànwọ́ míì fáwọn ọ̀dọ́ ìlú wọn ní ohun tó mú kí púpọ̀ nínú wọn di aláìkàwé àtàwọn tí wọ́n ka ààbọ̀ ẹ̀kọ́ nìyẹn. Ó sọ pé gbogbo nǹkan yìí ló fààyè bí wọ́n ṣe ń rí àwọn ọmọ wọn kó wọ inú ẹgbẹ́ Boko Haram àti àwọn afẹ̀míṣòfò míì pẹ̀lú àwọn agbésùnmọ̀mí sílẹ̀ lọ́dọ̀ wọn. Ọkùnrin náà sọ báyìí pé nígbà tí wọ́n já ilẹ̀kùn wọnú ilé ìkàwé ńlá ìjọba ìpínlẹ̀ Kánò, gbogbo nǹkan tó wà níbẹ̀ ni wọ́n jí kó yàtọ̀ sí àwọn ìwé. Ohun tí ìyẹn ń sọ fún yín ni pé nǹkan táwọn gbájúmọ́ tí wọ́n sì kà sí pàtàkì yàtọ̀ sí ohun tí ẹ lérò rárá o. Ṣàjó sọ̀rọ̀ síwájú sí pé ìròmí ìwọ́de tó ń jó yìí kò ṣàì ní onílù lábẹ́ omi, àti pé àwọn olóṣèlú kan tí wọ́n fẹ́ lo ọ̀rọ̀ ìwọ́de yìí bí àǹfààní sí àpò ara wọn ni wọ́n wà lẹ́yìn ẹ̀. Ó tún sọ báyìí pé mo lérò pé àwọn olóṣèlú kan tí wọ́n fẹ́ lo àǹfààní ohun tó ń ṣẹlẹ̀ yìí fún ara wọn, àwọn ni wọ́n wà nídìí ohun tó ń lọ yìí o. Bákan náà ni Ṣàjó koro ojú sí bí àwọn ọmọ kéékèèké ṣe pọ̀ bàbí láàrin àwọn olùwọ́de àti bí wọ́n ṣe ń gbé àsíá orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè kiri. Ó ní gbogbo àwọn nǹkan yìí tako ìdí tí wọ́n fi ń ṣèwọ́de ọ̀hún. Nígbà tó ń gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ tó bá àwọn ọmọ orílẹ̀-èdè yìí sọ àti bí kò ṣe tàn wọ́n jẹ tí kò sì jókòó máa wòye pé kò sí ohun kankan tí yóò ṣẹlẹ̀, ó rọ àwọn ọmọ Nàìjíríà láti béèrè ohunkóhun tí wọ́n bá ń fẹ́ lọ́dọ̀ àwọn adarí wọn, kí wọ́n sì rí dájú pé ọ̀rọ̀ tí wọ́n fẹ́ bá ààrẹ sọ mú àyípadà rere wá àti àǹfààní fáwọn ọ̀dọ́ ìlú lápapọ̀. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.